Kémi ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ pé mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
But at least wàá tẹ sọ fún mi pé o ti ń bọ̀, ó kù díẹ̀ kò dé. Ó máa ṣọ́ gan-an, adult ni ẹ̀.
Ok, èmi ò rí màá ní.
Mo rí ẹ, mo rí ẹ, mo mọ̀ kí wọ́n ni.
Ó ṣe ṣe bọ́.
Ẹni jáde. You see, ohun tí mo ń try láti sọ fún ẹ nìyẹn.
Abilékọ tó rọjà èrè ni yóò jẹ́. Ààrẹ tó rọ̀gbọ́n tó ń tìka, èrè ni yóò padà jẹ́. Abilékọ tó rọjà èrè ni yóò jẹ́. Ààrẹ tó
Èmi kì í fi ojú ẹ̀rọ rẹ̀ báyìí. Hello? Ta ló ń sọ̀rọ̀? Eh, Daddy. Ẹ káàsán sir. Okay, sir. All right, sir. Mama, bọ̀ ń bẹ̀rẹ̀ sí sir. Okay, sir. Ó dà sir.
Adánilọ́rọ̀ máa gbà
Mo ti kọ́kọ́ mọ̀ wípé àbọ̀ ni wà ní.
Rárá sir, bí mo ṣe gbọ́ kọ́ yín náà ni mo ní kí n máa sáré bọ̀. Torí mo tẹ̀ pé fún sir.
It's alright, but o mọ reason tí mo ṣe pé.
Mo mọ̀ kí bóyá Bíọ́lá ti ṣe mí ní sir.
Ọ̀rẹ́ Bíọ́lá ṣe ni mo ṣe pè é sí hòtẹ́ẹ̀lì àbí? Èké ni ẹ́, o mọ reason tí mo fi pè é.
Rárá sir.
Tó tọ́ ò mọ̀ tí mo fi pè é.
Àtọ́ sir.
Ọ̀dà, ṣó jẹ́ ìṣàlàyé kọ̀ọ̀kan fún ẹ? Gbàrà tí mo kọ́kọ́ rí ẹni jọ yẹn báyìí, ohun tó sọ sí mi lọ́kàn ni wípé ah, ọmọ ẹni ọlá yìí, mo gbọ́dọ̀ ràn án lọ́wọ́.
Ẹ ṣé gan ni sir.
Mo gbọ́dọ̀ ràn án lọ́wọ́. Mo wá rí wípé kí a close somehow, ká lè fi ẹ create enabling environment fún gbogbo ìrànlọ́wọ́ tó bá máa ti sàkání mi jáde sí ọ̀dọ̀ tiẹ̀. Kò yẹ.
Mi understand, sir.
But to understand now. Anyway, tí mò ń gbìyànjú àti sọ ni pé mo fẹ́ kémi àti ẹ̀ kájọ máa jíra wa fẹ́.
Ìjọ sọ̀rọ̀ yìí ìjọ.
Má jẹ́ àtànra wa. Abẹ́gbẹ́ mọ iye ọmọ tó bí ẹ, ìwọ fi gbogbo wọn yẹn lẹ̀, wàá máa gbádùn mi dọ́gba. Ìwọ ọmọdé yìí, má sọ nǹkan nù.
Ewu sọ, èmi àti Bíọ́lá, we are best of friend. Mi ò lè fẹ́ kí nǹkan dájà lẹ́ lára àwọn méjèèjì. Ìjọ kò lè possible sọ, ẹ jọ̀ọ́ sọ.
Ṣé òwò fẹ́ lọ rojọ́ fún Bíọ́lá ni? Má ṣe yẹn, torí Bíọ́lá wà láyé tiẹ̀, ìwọ náà wà láyé tiẹ̀ ni, kò yé ẹni.
Ẹ sà, mo ti fẹ́ máa lọ. Mo ní kí n sáré yọjú sẹ́yìn sà.
Lè tó bẹ́ẹ̀, the choice is yours. But meanwhile, ìgbà kò fi lè ṣe owó mọ́tò ẹ̀, ṣùgbọ́n tí mo bá dẹ̀ ronú sí nǹkan tí mo sọ, wọ́n mọ̀ pé irú eléyìí ò tó kankan nínú nǹkan tí Ọlọ́run máa ràn mí lọ́wọ́ láti lè ṣe fún ẹ. Ṣùgbọ́n
Ẹ ṣe lọ.
Tọ́pẹ́ tọ́pẹ́ ẹ̀ máa yá. Tó bá dẹ̀ tún change mind ẹ̀ náà, kó o pè mí, ṣùgbọ́n èmi náà tún máa pè é dáadáa, ṣùgbọ́n ǹlẹ́ máa yá.
Ẹ ṣe lọ.
Mo rẹ̀ ń kàn á fà báyìí.
Irọ́ ni ẹni 100,000 just like that. Ah, pé kò kàn fi gbé cab láàrin ìgboro, láì ṣe pé òun lọ sí Gambia. Ọmọ tó bá ń lọ Gambia gan ò lè lójú 10K lọ, wà dẹ̀ wà nínú mọ́tò factory fitted AC.
Ó fọ́ ní ìsìnwọ̀n náà. Jọ̀ọ́, láì ṣe pé mò ń travel out, mo fẹ́ ra flight ticket. Kí n kàn gbé cab lásán nínú ìgboro.
Àmọ́ rẹ̀ kò sí nǹkan tó ń kì í sọ fún mi kí tó wàá sọ̀rọ̀ bọ̀bọ̀ Ṣẹ́gun fún mi látijọ́.
Ṣé o mọ àwọn ìfẹ́ ìgbà kékeré ká máa léra kiri ẹ̀gbọ́n ògiri, I lose contact, àṣepàdé ni.
Ìwọ náà ṣe àwọn ìfẹ́ yẹn máa léra yín káàkiri ògiri, ẹ máa mẹ́ni, ẹ máa máa jẹ́, ẹ máa ló dùn tẹ́ni mọ̀ pé ìtọ̀lẹ̀ ńlá. Ọmọ, gone are those days. Well, I'm happy for you, darling. At least that nuisance lunatic bọ̀bọ̀ Gòkè yẹn, ó tiẹ̀ máa kórè burúkú ẹ̀, ó máa kó lọ.
O ò lè fi lè wé Gòkè. NNPC ni bọ̀bọ̀ yìí ti ń ṣiṣẹ́. Orí ẹ̀ wà ń bẹ́ bàjẹ́.
Ha, NNPC, epo, àwọn náà máa ń kó Nàìjíríà jẹ. Ó ti ẹ̀dá bóyá àtẹ̀lé bẹ̀ wọ́n, wọ́n máa wá sọ epo di ₦10 per litre. Ah, ah, but guess what, ọ̀rẹ́ mi? Wait, mo ní 20% mbẹ́, kò sí nǹkan tó ṣe sí.
Ó fọ́ ni, ìwọ lọ́yà mi ṣiṣẹ́ ni.
Iṣẹ́ wo? Iṣẹ́ mi ṣe wọ́n tó lọ tó dé ń sìn. Tó bá lè ní 20%, mo sọ́ọ̀rì gan. Màá tọ́jú ẹ̀ o.
Ọ̀ mo ṣeré.
Ìwọ èmi ṣeré.
Tómi, o rò pé ọwọ́ ò lè tó àbí? Ọwọ́ wa tó kọ̀ọ̀kan tá máa fà lókun.
Fi wọ́n lẹ̀, iná lé ní ọmọ ẹranko máa yágbẹ̀yìn bí mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tábàárì tó lóun ò ní fi tiwa ṣe nínú ọgbà yìí, ó máa darúgbó sínú ọgbà yìí, kò ní jáde.
Mo já gbọ́rọ̀.
Tí àwọn lecturers mi tó bá ní àwọn ti pọ́n, ṣe báwọn àbísọ̀ ṣì wà tó á jẹ́ wípé okùn tá a dẹ sílẹ̀ fàpàrọ̀ agilintí ló fẹ́ mú ìyẹn àbí.
Èmi ò tí ì ṣetán kú o.
Ojú mi ti rò.
Tí wọ́n bá ń pè mí lọ́rùn, ìní dáhùn torí ikú èèpa ẹ̀ta lójú ràn èèwọ̀ ni.
Ládùúgbò bá ṣe kàwé tó, èmi yìí tó má tiẹ̀ jí mi lójú oorun, mo mọ gbogbo course Fálànà lórí.
Kò bá ka anything kó kalẹ̀ agbájé, ìṣẹ́jú kan ló máa fi fail.
Báwo ni mo ṣe lè assist ẹ and how do I come in?
Ẹ lè kọ́ mi lórí ẹ̀, ó lè jẹ́ bíbá iná lẹ fẹ́ gbà wọlé.
Èèyàn bá ní déèyàn pinnu figure eight nìyẹn.
Kàkà kí àwa kú, ẹ̀yin ọkùnrin olójú kòkòrò ìgboro.
Mọ́sáyọ̀ tún gbèdé sinimá tuntun tó bí ọjọ́ ànàbà ò ní jẹ́ báwo lọ́nà ṣe rí o. Sinimá tuntun tó bí rèé ẹgbà yí ẹgbẹ́ yẹ̀
Ẹgbẹ́ yẹ̀wò tóbi, sinimá tuntun tóbi, What Goes Around Comes Around. Ẹ wojú ọ̀nà bó ṣe lé koko tó ń ṣáná. Ọdúnladé Adékọ́lá, the criminal, the notorious armed robber, the sharp shooter. Nínú sinimá tuntun tóbi, ìyẹn 20 ọdún gbóná la ń jọ wọn lọ́wọ́ fàìfàì. Ẹ̀jẹ̀ òkúrò lọ́wọ́ ìka apààyàn. Ẹgbọ́n ta ló máa dárí di irú ẹni bẹ́ẹ̀? Sinimá tuntun tóbi. Kọ́lá Adéyẹmọ ló produce ẹ̀. Ọlá Ọládìpọ̀ ló direct ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá, Fọlákẹ́ Ṣàdáre, Báwádé, Ọláìyá Igwe, Túndé Ògúnṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá tuntun tóbi, ó ti jáde sórí VCD nìkan o. Marketed by Ajígbàyí Marketer. Nigeria Limited. 4 Èjìdìde Ìdúmọ̀tà Èkó. Telephone 0033074220. Sinimá tuntun tóbi, ó bloody, ó critical, suspense ẹ̀ lágbára, ẹ̀rọ akẹ́wò kẹ́gbà. Gbogbo ọmọ Bọ́lá ní gbé kàkà kalẹ̀. Sinimá tuntun wọlé.
Eégún ọ̀kùnrùn gidigba ló ti múra ń wọlé lọ. Adébáfẹ́ àbí lọ́sẹ̀ lọ́ra lọ́lọ́rẹ̀ wọ̀ mọ́ lé. Àwèrè mẹ̀kún níjọba orí kan lẹ̀ lọ́ra dé máa wèrè mẹ̀kún máa wọlé lọ. Àwèrè mẹ̀kún máa wọlé lọ. Àwèrè mẹ̀kún máa wọlé lọ. Àmàbíyọ lọ́sìn lọ́ra. Àmàbíyọ lọ́sìn lọ́ra. Àwèrè mẹ̀kún máa wọlé lọ.
Àwòrán Gbọ́dọ̀ wọlé bẹ́ẹ̀, tó bá wọlé bẹ́ẹ̀, ewu ńlá ni. Sinimá tuntun Má Wọlé.
Ẹ wo, kò sí nǹkan náà tó lè pa èmi àti ipò.
Ní èmi mà ni mo bí ẹ. Kọ́mọ ń ṣerú èyí fún bàbá. 50-50 no cheating ṣó dáa bẹ́ẹ̀. Sinimá tuntun Má Wọlé. YPJ Productions. Péjú Ògúnmọ́lá Ọmọbọ́lá ni ló produce eléyìí. Adébáyọ̀ Tìjàní ló direct ẹ̀. Sinimá tuntun Má Wọlé ti jáde sórí VCD nìkan. Marketed by Epsilon Movie Productions Limited. Ìdíjìlẹ̀ Ìdúmọ̀tà, Lagos. Sinimá tuntun Má Wọlé. Ó ti jáde.
Àwọn ọmọ kìnìún á máa ṣaláìní, ebi á sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Ṣé mi ò ti jogún òfò báyìí?
Kò pa Ọlọ́run ládàánù tí ẹ ò bá lọ́mọ láyé.
Ṣàngó lé o àti Ṣàngó tó ń sìn lé mi ló máa pa ẹ́.
Bí wọ́n ṣe pa mí lẹ́kún lórí Fèyíṣará ní kí ìwọ ọba Kòso kó pa wọ́n lẹ́kún.
Ẹ odòdì ọba ń pàṣẹ, erùkẹ̀rẹ̀ ń rọ.
Mo ní kàlọ́ba, Ọlọ́run nìkan lọ́ba, ní kàlọ́ba, Ọlọ́run nìkan lọ́ba, mi ò sí o. Ọlọ́run nìkan lọ́ba, mi ò sí o. Ọlọ́run nìkan lọ́ba, orí gbogbo ẹ̀dá o. Ọlọ́run nìkan lọ́ba, ọba lórí ayé àtọ̀run ni, aláṣẹ láyé aláṣẹ ọ̀run ni, arábárì, àríbìtì rábàtà, gbìngbìnìkì, ọba ńlá tó kàyé o, ó wúwo, ó tóbi, ó kàǹkà, ó tẹ̀rẹ̀ kárí ayé, òyìgìyìgì ọba ni, mo ṣe bàbá bá tí ò lára fi wé bẹ́ẹ̀ ni kò lára fi jọ, Ọlọ́run nìkan lọ́ba. Nìkan lọ́ba, Ọlọ́run nìkan lọ́ba, nìkan lọ́ba, Ọlọ́run nìkan lọ́ba, Ọlọ́run nìkan lọ́ba.
Tí wọ́n bá ń tọ̀ wá pé ayọ̀ kù, ẹ má jà tara wa. Ṣé tí ká tí ò bá tí ì ní ìyàwó, ayọ̀ ò kù síbi kankan o.
I'm sure you're very sick.
Yeah.
Oh, come on. My dear, taste tèmi now.
Ilé ògbà ọ̀nà ògbà náà ló ń ṣe wé ara gbà. Tí wọ́n bá lé ẹ nílé, tí òde dẹ̀ sọ fún ẹ wípé òun ò lè fún ẹ láyè láti dúró sí, odò ògùn wà ń bẹ̀ fún ẹ láti lọ kó sí.
Ká má re ni Paul wí nínú ìwé mímọ́. Jésù gan-an ó dórí àgbélébùú kó tó sọ pé ó parí.
Tí n bá padà dé, èmi ni màá pa ẹ́.
Tó bá máa dé àtọ̀ ọ̀run alákejì ló máa dé sí.
You can't do anything. Ẹgbẹ̀rún ìjọ ò lè gbé pílò, ẹgbẹ̀ kan máa wá dorí ká ni.
Túndé, ò ní ṣe wé mọ́ lọ.
Abilékọ tó rọjà èrè ni yóò jẹ́. Ààrẹ tó rọ̀kọ̀ tó gbìkà, èrè ni yóò padà jẹ́. Abilékọ tó rọjà èrè ni yóò jẹ́. Ààrẹ tó rọ̀kọ̀ tó gbìkà, èrè ni yóò padà
Ní sùúrù
náà. Jọjọ́ ká lọ jàre. Jọ nítorí Ọlọ́run.
Ní class.
Yeah.
Ẹ tó ń ranjú tó ń ranmú. Ó believe pé òun fine ni.
Àbọ̀ rẹ̀, sista rẹwà.
Má dà lóhùn, ẹni tó ń protect àbúrò ẹ̀ kò mọ̀ pé big boy làbúrò ẹ̀. A fẹ́ kọ bó ṣe máa wà òkè ń ṣò ara ẹ̀. Get out jọ.
Hello, baby. Eh, ó ti wà. Okay. Eh, màá rí ẹ ń bẹ̀ nsìn. All right, love you too. Bye.
Ta ni?
Wo, Ṣẹ́gun ni ọ̀rẹ́. Ó ṣe èdè táwọn ní wá ní pé kí n yọjú sóhun.
Irọ́ ni o, ibo náà wá sọ pé àwọn wà?
Ẹ ó wà ní governor's office wọn àti wọn bí àwọn ní business care, I don't know.
Hey, ó ti ẹ̀dá mo ti jẹ́ṣu lónìí, yá já lọ bá wọn.
Ọ̀rẹ́ ò à nílè jọ lọ lé ní. Jẹ́ kí n kọ́kọ́ lọ náà torí ìmọ̀ bí òṣì máa pọ̀ sí ń bẹ̀.
Ok, àmàjọ máa lọ ń jọ mi.
Tó bá di next time, àjọ máa lọ.
No, ẹ má reschedule ẹ ní. Nítorí meeting kan náà ni mo wà níbí báyìí. Bàbá dẹ̀ ṣe kan tán, a lè ṣe míì. Ẹ jẹ́ kí n parí iṣẹ́ yìí náà. Ok, alright, yeah. Àjọ ẹ̀ náà ni mo ń ṣe. Mo torí tiẹ̀ mo cancel meeting, very important meeting pẹ̀lú àwọn partners mi.
That's better.
Better. Ẹ̀ tó bá better, kí lára tó ń dóde má jẹ́ àdúró wọ́n ràn bọ́ ogbó kínní yìí.
Ẹ wo chief, mi ò wà comfortable pẹ̀lú bá ṣe ń pàdé lóòótọ́ yìí. Anybody ló lè rí wa and kò dẹ̀ secure fún wa. Why tẹ́ ṣe gba apartment fún mi? Kí n wà ń bẹ̀rẹ̀ anytime tẹ́yìn náà má dẹ̀ fẹ́ wá, á dẹ̀ máa wà alright. Oh.
Wọ̀rọ̀ tó sọ bó ṣe beautiful tó, but action tó fi sí ti le jù. Ṣèlú wá dàbí ẹni wípé àbò ń já ni. Ọ̀rọ̀ tó dá ló sọ̀nà àwọn fáǹfààní tèmi àti ẹ náà ni. Kí ni ká ṣe o? You know what?
Yeah.
Tí n bá máa gbalé fún ẹ, o gbọ́dọ̀ gbalé síbi tó jẹ́ wípé màá lè máa débẹ̀ ní gbogbo gbà. Is that right?
Yeah.
Màá fún ẹ ní 1.5 million kó fi rẹ́ǹtì apartment kan. And lẹ́yìn tó bá gbà tán, máa fún ẹ lówó tí o máa fi furnish ẹ. Okay? Furnish ẹ.
Tìlá.
Ọmọ dáadáa. Bí iṣẹ́ wà pẹ́ ní àìpẹ́ṣẹ́. Ọgbọ́n Yorùbá yẹn, tá a bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe ìjọba gbogbo ìjọba yá ti.
Ẹ wò chief, ẹ ra ṣe rí.
Ààrẹ òye ẹ̀ ṣe.
Ṣé òun Ṣẹ́gun yẹn náà ló ṣe gbogbo
Ọ̀, kí ló tí rí? Ó ò tí rí nǹkan kan.
Bó dúró náà, kí ló dé tó ń ṣe decide pé wàá máa gbé níta tó ń ṣe fi ẹ́ sílẹ̀ sí hostel tó wà?
Kò lè wá campus. Ó yẹ kó mọ̀ pa ní privacy.
Títọ́ dẹ̀ ni, títọ́ ni, being an elderly person. Bó kí ló dé tẹ́ pé àwọn people yẹn wọ́n máa ń bẹ̀rù àwọn student káwọn boys yẹn máa lọ lù wọ́n bẹ́ẹ̀ ń kún wọ́n wọ́n báyìí pé ẹ̀yin ẹ̀kan wá láti ta kó alómi ọbẹ̀.
Kí ló fẹ́ sọ fún òun wà lọ campus?
Àwọn ẹ̀kọ́ wà ní wá láti ta fi búrẹ́dì kó alómi ọbẹ̀.
Bíọ́lá, bí báyìí. Fi pé ó wà alright ní báyìí. Ah, it makes sense.
Rárá, jẹ́ ká gbé síbi a máa fi break wall bí.
Yes, so yeah. Àwọn lè bá nìyẹn.
Kẹ́mi, báwo ló ṣe wò mí bẹ́ẹ̀?
Báwo mo ṣe ní wọ̀ ẹ́ bẹ́ẹ̀?
Anyway, Bíọ́lá, báwo ni?
Ah, mo wà òkè, ṣé wọn náà wà òkè?
Mo mà wà alright gan kẹ́. Mi mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ti ń try nọ́mbà Ẹniọlá, nọ́mbà ẹ̀ ò dẹ̀ lọ. Ìtorí ẹ̀ ni mo ṣe wá síbí. In fact kan mo try nọ́mbà ẹ̀ títí tí mo fi dé ẹnu ọ̀nà yẹn ni. Mi ìwà mọ̀ bóyá ó ti change line tí ó ń lò.
Àbí bóyá nọ́mbà tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, bóyá èèyàn kan ń disturb ẹ̀ lórí ẹ̀ ló fi lọ change ẹ̀ sí line mi, bí ó ti wá ní private number kan tó lóun sí ni mo ṣe ní kí n wá báyìí. Bẹ́ẹ̀ wà tẹ̀lé fún mi ní nọ́mbà yẹn torí mo need it badly.
Torí irú yín tẹ̀ ń disturb ẹ̀ náà ni.
Èmi?
Bọ́gòkè, ṣé o mọ̀ pé ẹlẹ́tẹ̀ẹ́ ni ẹ ṣá? Yes, ẹlẹ́tẹ̀ẹ́ ni ẹ náà. Anyway, yẹn ò tiẹ̀ wá important. Number one, èmi kọ́ ni mo bí Ẹniọlá o. Then number two, Ẹniọlá ò gbé ibi ìmọ̀. Mo ò dẹ̀ mọ ibi tó ń gbé. Then number three, má wá síbí ìmọ̀. Is that understood?
Bíọ́lá, ìwọ ni fẹ́ ṣe bẹ́ẹ̀ nítorí pé wọ́n máa ṣọ́ ọ̀gàn, ó dẹ̀ ní ọpọlọ. Sórí maturity, exposure ọpọlọ tó níyẹn ni màá fẹ́ kó lò nínú case tó wà nílẹ̀. Ọkùnrin ni mí, kò sí bí ọkùnrin ò ṣe ní ṣe bí ọkùnrin. Ohun tó bá fi mú ọkùnrin tó bá fi wá láti máa dààmú lórí obìnrin káàkiri báyìí, wọn láti jẹ́ kó mọ̀ pé one way or the other bá tó jókòó tó rò ó rí pé òun ti jẹ̀bi ni. Bíọ́lá, mo gbà pé mo ti jẹ̀bi. Mo dẹ̀ fẹ́ kó bá mi bẹ̀ ẹ́ ní pé kí ó má bínú sí mi, jọ tó Ọlọ́run. Jọ, mo need nọ́mbà yẹn badly. Mo need nọ́mbà yẹn gan ni, jọ.
Ẹni ò gbẹ̀bí mọ́. And lastly, jọ ló ilẹ̀kùn yẹn is very important.
Ohun tó ló sọ fún ẹ kò gbé bíbá ẹ mọ́, ẹ wá máa lọ.
Kí n jáde.
Oh, Jesus Christ. Gòkè, please, lo ilẹ̀kùn tó wà lẹ́yìn ẹ̀yìn, ó wà important.
Ah, Bíọ́lá. Oh. But òun fi ìwé bójú fún mi. Why?
Mo fẹ́ tilẹ̀kùn.
But kí ni kí ló ń try láti ṣe?
I need this room, gosh!
Bíọ́lá. Bíọ́lá. Ó mìíràn pé kí n jáde nílé. Wọ́n fi ìwé bójú fún mi, Bíọ́lá.
Dáhùn, mo fẹ́ tilẹ̀kùn. Ah. Bọ́ síta, bọ́ síta, bọ́ náà bọ́ta. Ah. Bọ́ta. Bọ́ síta, ṣé ọ̀gọ́ ni? Ah. Boy is stupid ṣá. Bọ̀ ṣó yẹ kó tún wá sí ibẹ̀ fún àmà béèrè ẹni ọlá kan bí rẹ̀?
Mi believe kò lọ wá síbi. Wọ́n ṣáà wọ́n sọ pé àwọn kan wá ti dáná pọ̀ wọ́n kì í rí nìyẹn.
Wọ́n ní sponsor. Rubbish.
Wọ́n mú bọ̀ dáná rẹ̀ níbẹ̀ yẹn. Ló bá wọ̀ lọ́wọ́ ṣé wọ́n tó.
Ẹ jẹ́ a máa fura o. Ẹ̀mí aṣọ.
Eniola. Ẹni.
Yes, Biola.
I'm good to go. What's up?
Ó ti ń lọ ni.
Wo mo ti fẹ́ máa lọ.
Ah, kí ló dé tó ti lọ?
Ẹ wo, má dà mí lóhùn lecturer yẹn ni. Wo, in fact, lecturer yẹn crazy. Wo kí mo ti ẹ̀ sọ? He's my craziest lecturer. By any lecture ẹ̀sìn ó lè dé sí kó lóun fẹ́ ṣe test, and what am I gonna do? Ṣáàjẹ́ máa lọ.
Tó
Maria tí má dé má meet me jù.
Kò sí problem.
I'll see you tomorrow or next. Ṣùgbọ́n dẹ̀, take care.
Okay. Èmi náà rí campus.
Kò sí wàhálà.
Kò Ó ṣe.
All right, take care.
Onílé ló sọ̀rọ̀. Ṣé o dẹ̀ fi ló lè bí ìṣá?
Not at all.
Are you sure?
Yeah.
Ọlọ́run o, èyí lé ọ̀hún lé ní gbogbo ẹ̀. Thank you, my dear. Mm-hmm. Yeah. So, ṣe wà pa.
Okay. Ibi mi ló ń dì.
Ibi ló lé ndé lórúkọ mi.
Ọ̀gbẹ́rẹ́.
Èmi lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ah, Ẹ ti ṣètò ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀. Wow. Oh. Ah. Oúnjẹ yìí rèé.
Yeah.
Ah. Gbogbo ẹ̀ náà ló ránjú mọ́ mi. Mo fún ní ẹ̀yàn kan wà.
Yes, who is that? Yola. Yes, I'm coming. I'm coming, please, oh. Oh, baby. I'm fine. I'm baby.
Ṣé ṣe? Àbí bí fóònù mi láàárọ̀?
Lọ sí wọ̀.
Wow.
Ṣé o ṣe pàtí?
Ha! Ọ̀rẹ́ mi yá, oúnjẹ wa jẹ́ ká jẹun.
Ṣẹ́gun ló wà round. Ó ní èrò ní pẹ́ dé. Ó ní pẹ́ dé.
Ọ̀pọ̀ Ṣẹ́gun.
Ṣẹ́gun, ṣọ́ wà round. Ẹ mo gbàgbé láti sọ fún ẹ, má bínú.
Bọ̀ kí ló tó sọ fún mi Ṣẹ́gun wà round?
Ẹ á tó an hour.
Oh, I get it. Ó fẹ́ ṣe surprise fún mi. Ó ti yẹ dá, mo máa meet wọn lóru. Máa dúró. Á tó how many hours kan tó dé? Ó kì í fẹ́ dúró, mo ṣì ní time máa dúró. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni bí mo ṣe dé school, bí course rep wa ṣe sọ fún wa pé lecturer yẹn wà mọ́ nìyẹn. Mo ò dẹ̀ fẹ́ lọ sí hostel cause Kẹ́mi sọ pé òun ò sí around mi, mo gbàgbé lọ sọ́dọ̀ boyfriend or something. So mo kàn kí wọ́n fi yẹn bẹ̀ ṣe so I will meet him.
Ìyẹn náà dáa. Ìyẹn náà dáa.
Hello? Ademi, what's up now? You there? I dey in your house. I no dey hostel o. Irọ́ ni. Ah, ah. Test. But kí ló ń ṣe course rep? Ṣé bó ń sọ pé ẹ̀ máa yẹ wà mọ́ ni? Ọmọ gosh. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. No wahala, no wahala, dey come. Alright, later. No, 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 I have to go. Wọ́n ní màmá yẹn tún ti dé pé ó dẹ̀ ni wọ́n máa ṣe test. Ó máa dùn ẹ́ gan. No problem. Ó dùn yàrá. Ó ti rò bóyá máa jókòó tí ẹ̀ tẹ̀lé máa rò yá àwọn máa padà wá tí wọ́n ti ṣe tán. Okay, wọ́n ṣe ṣe tẹ̀lé. Mama, you take no problem.
Dùnú òde ní má ti dé nílẹ̀ ọ̀rọ̀ ìkúnlẹ̀ kọ́ ó ṣe láti mú Bíọ́lá wọ bí wá.
Ẹ mọ̀ pé mi mọ̀ kó ń bọ̀, ẹ má bínú.
Ó mọ̀ pé ìwọ kọ́ ló fi bí ọ̀wọ́n ní. Irú èwo lè ṣó tí wàá lọ báyìí ṣá.
Ó ti lọ, ẹ fọkàn balẹ̀, ó ti
Jùlọ ẹ̀ jàre. Jẹ́ máa lọ.
Ẹ ti bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ mò ń lọ nìyẹn.
Ẹ má bínú, ẹ má bínú.
Tó bá padà wọlé ńkọ́?
Kò lè wá, mo sì wọ́n sọ pé mo lè ṣe test in campus, kò lè wá.
Ẹ̀mí mi ò balẹ̀. Ṣùgbọ́n mi nílò ìdúró jẹun yìí. Àmọ́.
Bíbí rẹ̀ kò ṣe é fọwọ́ rà o. Bíbí rẹ̀ kò ṣe é fọwọ́ rà o.
Yes, doctor.
Kí ló sọ pé ó ń ṣe náà?
Ah ah, a ní malaria ló ń ṣe mí. Bí kò tútù máa mú mi, kára mi máa gbóná, especially tó bá dọwọ́ rọ̀lẹ́.
Dókítà ló sọ fún ẹ pé ó ní malaria?
Bó ṣe ń ṣe mí ni mo sọ pé malaria ló ń ṣe mí.
Ara àwọn tá a máa ń sọ fún nìyẹn, self medication ò dáa. O ti assume sí pé malaria ló ní, so wàá lọ máa lògùn malaria for nothing tó dẹ̀ lè ba nǹkan míì jẹ́. Well, according to the test tí èmi carry out, o ti ní oyún ọ̀sẹ̀ 6.
Ẹ́ doctor, ibo ni mo ti fẹ́ lóyún? Oyún? Mi ò lóyún, mi ò lóyún, doctor.
Ẹniọlá, oníbolo ti rí? Ṣé èmi mo fẹ́ dáhùn ìyẹn àbí? Gbogbo àtò ń ṣe mo wà ń bẹ̀ ni. Àwo bèbí. Well, this is the result of the test. Check it there now, wo bẹ̀ now. Ah, láti kì í ṣe pé so àsọkalẹ̀ àǹfààní yẹ, so that is it. Tó bá dẹ̀ ti tó some weeks, kò tètè wá register fún antenatal.
Ẹ ṣé, doctor.
Kò fọ́n mi.
Jọ, kí ni problem ẹ? Why you crying like this? Kí ló dé tó ń sunkún? Ah ah. Ṣé o ti sọ fún ẹ̀ẹ̀mọ̀kúṣẹ́ bí wọ́n sọ pé àwọn ògbóyún ni? Àbí kí ni problem tó ń sunkún bí ẹgbẹ́ ẹ̀ náà?
Báwo mo máa sọ fún? Ṣé o mọ̀ pé àwọn orí kan yẹ̀ ẹ̀sìn ni?
Ah ah. Èyí wà lẹ́ni òsì nǹkan. Help, help, oyún ẹ̀sìn fún ọkọ ẹ, fún fiancé ẹ, tó gba gbogbo bíi fún ẹ, tẹ̀sí promise ara yín ní fífẹ́. Ṣáà yá ṣá, are you sure you're normal?
Nǹkan tí mo sọ lè yẹ. Jọ, torí Ọlọ́run kúrò náà fún mi.
Ẹniọlá, I swear to God, mi ò ní wá sílé ẹ mọ́. Fẹ́ kó ṣe orí burúkú tó fẹ́ máa ṣe nìyẹn. Ah, hey, kékeré pèkèlè arúgbó jẹ gbèsè, ta ni ó san? Èyí wà lẹ́ni òsì nǹkan. Ṣé bá tiẹ̀ ṣe sọ fún un ná? Ẹniọlá, Ẹniọlá.
Pálapàla wo rè? Kí ló ṣọmọ ẹni ọ̀la iná? Oyún báwo?
Hello, Chief.
Ẹniọlá, kí ni ìtumọ̀ mo rí text message tó send sí mi láì ṣe 1st of April kábàá ló fẹ́ mú mi ní April Fool?
Ewo Chief, kò ṣe April Fool o.
Àwọn àdá ló pa fún.
Ìgbà tí mo dé hospital ni doctor sọ pé mo ti lóyún. Kò dé yé mi náà.
Kí ló mean? Ó ṣe lè lóyún? Oyún báwo? No, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbogbò máa kàn yín lára, máa wá bí kí wọ́n máa ṣe kàn yín lára.
Mo ti gbọ́. Dàpọ̀. Ọlọ́run.
Ẹ ẹ ẹ no, no, no. Ah, no, no. Ọmọ ìtìpọ̀ mi nípò.
Kò ṣe é fowó rà o, ẹni ọlá, ẹni ọlá o. Tá bá gbàdúrà kẹ́dùwà fún wa lọ́mọ láyé. Gbàdúrà láyé o. Ká tẹ́wọ́ àdúrà kí wọ́n máa pa wá.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ìwọ náà mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Oyún báwo? Àwọn ẹ̀. Oh, my dear, nígbà tí o ṣẹ̀ṣẹ̀ wá ń gbéra tó ń bọ̀ àbá mi láti sọ fún mi pé o lóyún, ẹ ṣé kò yẹ kó tí o ro tó yẹ kó ṣe sírú ẹ̀ ni?
Chief, ẹ̀rù kò yé mi náà. Oríṣiríṣi àlá tí mo máa ló ń bà mí lẹ́rù. Bí kí náà kí mo ṣẹ́yún mo kú. Oríṣiríṣi àlá. Ifá ẹ̀rù ń bà mí.
Èyí ẹ̀yẹ ewé ọmọ pàlágọ̀ aṣọ́mọdé ni alágọ̀ alágọ̀ sórí àfi kò ṣe oyún yẹn.
Chief, mi ò lè ṣe oyún ni mo sọ fún yín o.
Ọlọ́run máa bà wá lórúkọ jẹ́, orúkọ tiẹ̀ náà ò ní bàjẹ́, ò ní dẹni táwọn ẹgbẹ́ ẹ máa ṣe báyìí sọ àwọn máa yín mú sí bí.
Chief, mi ò lè ṣe oyún.
Wàá ṣe.
Mi ò lè ṣe oyún ìta.
Mo ní wàá ṣe, mo ń jẹ́ bẹ́ẹ̀ wàá ṣe. Ò ní ṣe ṣe gbà owó gidi ló kọ́ bẹ́ẹ̀.
Chief, mi ò lè ṣe oyún. Ẹ fi mí jíwèé mọ́ yín náà. Tó bá jẹ́ pé mo ń ṣe máa ní kó lọ ṣe oyún mi. Ah, mi ò lè ṣe oyún sẹ́yìn gan.
Abíọ́lá ò gbọ́dọ̀ ṣe pálapàla bẹ́ẹ̀ yẹn. Wo wọ́ pápá ọmọ mi ni ẹ, nítorí ojú ọmọ mi náà ni kò ṣe ṣe gbọ́ sétí pé olóyún fún mi. Ìdí tó ṣe máa ṣe nìyẹn, ó máa ṣe.
So ẹ mọ̀ pàmò mi gbọ́dọ̀ gbọ́. Mi ò ní orúkọ láti ṣe, mi ò lè ṣe oyún.
Ó máa ṣe yín yẹn ni.
Chief, mo rò pé lọ́nà yìí láti bá mi sọ. Tó bá ń yá yín, ẹ máa lọ fún náà lówó.
Kí ló ń ṣe? Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo dá.
Ẹniọlá, báwo ni?
Ẹ̀hẹ́n, kí ni nǹkan tẹ wá ṣe nílé lásìkò yìí? Àmàmàmàmà, kí ni? Kí ló ṣẹlẹ̀ sẹ́ ẹ sọ fún mi?
Daddy, Ẹniọlá ló sọ pé òun fẹ́ rí mọ́ sí i.
Ẹ̀jẹ̀ jẹ́ kí ni? Ó fẹ́ ṣe kí ni? Fún kí ni? Ní time school, fún kí ni?
My dear, Ẹniọlá rẹ ọmọ wa ni. Ó ní right láti rí mi, then obìnrin sóbìnrin ni wá náà, wọ́n lè wá rí mi fún nǹkan kan. Ẹ jẹ́ kán rí mi.
Kí ló fẹ́? Kí ló fẹ́? Ọ̀rọ̀ wo ló fẹ́?
Daddy, I'm go back.
Ọ̀rọ̀ wo ló fẹ́? Ẹ̀ ọ̀rọ̀ wo ló fẹ́? Kí ló ṣe yọ? Ẹ̀ gbọ́dọ̀ mi.
Kí ló ṣẹlẹ̀? Irú ìpèjà ẹ̀ lẹ pè mí, kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹgbọ́n ṣe possible kóbìnrin lóyún kó lè tún máa menstruate?
Yeah. Èwo ló lóyún náà méjèèjì?
Ìkókó ni wa ò lóyún. Lánàá ní school ni ọ̀rẹ́ wa kan Ṣadé, bó ṣe faint nìyẹn. A ṣáà gbé dé hospital ni doctor wa confirm pé ó lóyún. Ó dẹ̀ bá doctor yẹn argue, ó lóun ò lóyún, òun ò lóyún. In fact, pé òun ṣe period lọ́wọ́. Bàtẹ́dà pẹ́dà sostel lánàá yẹn, àwa náà confirm pé she was actually on. So wọ́n bá fún wa pé ṣé obìnrin lè wà, ó lè máa ṣe period kó dẹ̀ lóyún.
Actually, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. In fact, ó ti ṣẹlẹ̀ sí àbúrò mi kan rí. Ìwọ ọmọ náà, ọmọ sista mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ó lóyún oṣù 5 sínú. Òun àtàntí mi dẹ̀ ń bá mi argue pé kò lóyún, kò lóyún.
Ṣé ó lóyún gbà yẹn ni?
Ó lóyún ni. Not until tí mo ṣe gbé lọ fún scan náà confirm fún wa pé oṣù 5 lóyún tó wà nù ẹ̀. Mo rò pé kò ń ṣe kankan náà, méjì ló ṣẹlẹ̀ sí. Nǹkan tí mò ń sọ dẹ̀ yé mi, tẹ́pẹ́ yìí ló ṣẹlẹ̀ sí, ká lè mọ nǹkan tá a máa ṣe. Ṣùgbọ́n púpọ̀ náà ti dọ́mọ mi, ọ̀rẹ́ ọmọ mi ni ẹ́ lóòótọ́, bọ̀ tó ti dọ́mọ mi, ká lè mọ ibi tá a bá ṣe fẹ́ rìn kó tó di pé ó máa pẹ́ jù. Ẹ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó kàn jẹ́ wípé ṣé orí Ọlọ́run ọba tá a rí, àrà tó bá wù ló máa ń fi wá dá. Oyún mi kó tó pé 2 months báyìí téèyàn bá ti lóyún, wá ti bẹ̀rẹ̀ sí feel uncomfortable. Ìmí ìkẹrẹ̀ ní á pé 5, 6 months, anybody ò tẹ̀lé mọ̀ pé olóyún, nǹkan kan ò ní ṣe é. Bẹ́ẹ̀ ni bá a ṣe ń bímọ, ó máa ń rọ̀ wá lọ́rùn jura wọn lọ. Ìmí tó bá ti máa bí bàbá máa pariwo, ara máa ní ọ̀tá èèyàn. Ìmí ìkẹ̀dẹ̀ wọn á ní ẹgbẹ́ ẹ̀ ló máa bá wa kàn ìdí rí tọmọ máa jáde ní tó ní mọ̀ bó ṣe jáde. Èyí tó important jù ni wípé kọ́lọ́run ṣáà máa fi rọ̀ wá lọ́rùn ní gbogbo ìgbà tá a bá fẹ́ bí. Ẹ̀yin náà, ìgbàkúgbà tẹ bá dẹ̀ ready, tẹ bá marry, tẹ parí education yẹn báyìí, ó máa máa easy fún yín. Ọmọ bíbí náà kò kì í easy ń gbà mí. Ẹ jẹ́ ká lọ bá
Mọ́mí, ẹ ṣe mọ̀.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ọlọ́run yọ ẹ́. Àyà mi ò já.
So ó ti certain sí pé ó láti wá sílé ní weekend. Ṣe ti gbọ́? Ẹni ọlá bèbí.
Ẹ máa lọ náà. Ṣe sọ pé pẹ̀lú ọ̀mí tẹ́lẹ̀?
Ǹjẹ́ ẹ̀ ní fún olówó ni?
Ìmọ̀ reason tẹ̀ ṣe ń wọ báyìí act lẹ́ẹ̀kan.
Ọgbà. Ilé ẹ̀pin. Ẹ̀pin.
Mọ́mí, bye bye.
Bye bye. Ẹ ṣe é ara yín o. Bye. Ẹ bí èkó. All right, my darling. Love you.
Love you too, mommy.
My dear, kí ló dé tẹ wá múra kankan sáà mọ yẹn bẹ́yẹn?
Pàtó kì í ṣọmọ kékeré, ó mọ̀ pé àwọn ọmọ yẹn gbogbo wọn ti rí mi ní rí bàbá tó soft. So láti sìn lọ, mo fẹ́ change kan rí pé mo wà ìbí tẹ ah discipline wà mi gbọ́dọ̀ fún ọ wọ́n wá díẹ̀ ló ṣe rí yìí o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó máa rí pé mo máa wà a bit aggressive lórí àwọn ọmọ yẹn. Yes.
Ẹ ṣáà take it easy. Ṣe ti gbọ́?
Wọ́n ti fẹ́ máa rí mi tí wọ́n rò pé mi ò lé mo ti fẹ́ kọ́ máa fọ́ bàbá tó lé ní. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, máa rí wọn tó yàtọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Má bínú o, ẹ mi ìfẹ́ kọ́ rí mi bí bàbá tó sì ń bọ̀.
Abilékọ tó rọjà òye, èrè ni yóò jẹ́. Ààrẹ tó rọ̀kọ̀ tó gbìkà, èrè ni yóò padà jẹ́. Abilékọ tó rọjà òye, èrè ni yóò jẹ́. Ààrẹ tó rọ̀kọ̀ tó gbìkà, èrè
Pé wọ́ọ́rọ́wọ́ ni àbó ní ẹ lára àti ṣẹ́yìn ò le rárá, kódà o ò ní mọ̀ pé o ṣe nǹkan kan. Pẹ̀lẹ́, my dear.
Samuel Adéríbigbé, wọ́n wá sọ fún ẹ for the last time. Ṣé o ti ready láti mú mi lọ mọ ìyálé mi? Or láti gbóyún inú mi?
Kò sí tí mo ṣetán àti ṣe inú méjèèjì wọ ọmọdé wọ̀nyí. Gbọ́nà, ṣé orí àṣẹyún àṣẹyún náà láti ṣíwájú wírí láti gbogbo ọ̀rọ̀ tí mo bá wọ ọmọ ìsọ wá? Ṣé ọ̀pọ̀ ọmọ kékeré ara ẹni du orí ara ẹ̀ èké ló tèmi? Má ṣe bẹ́ẹ̀ o, lọ́ṣẹ́ o, lọ́ṣẹ́ o.
Ọlá àwọn ọmọ ẹni mo rò mẹ́ lára. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ó mọ nǹkan tí mo lè ṣe fún rẹ̀. Last time tí mo wá sílé yẹn, fìrífìrí lórí tó ń bọ̀. Tó bá di next time, fún ara mi ni mo máa kẹ́rù mi lọ sókè ní yàrá mi.
Wà padà wá wà kẹ́rù lọ sókè. Gbọ́dọ̀ ṣe òun tẹ́tí mi ni, ìwọ ń tẹ́tí mi ni, àgbàgbé ẹ̀. Ẹ gbàgbé ẹ̀, tó bá di àṣà máa fi ẹ sí mú èmi kìíní ìlú tó bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ fẹ́ máa tẹ́tí mi ni nílẹ̀ yìí. Mélòó yẹn náà? Ẹ̀yìn kan ṣe é ni. Yìí má ṣe o. Àánú ẹ̀ ló ń ṣe mí. Má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o. Ro ọ̀rọ̀ ara ẹ̀, ro àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tẹ́jọ́ wà ní skul, irú yẹ̀yẹ́ wo náà wọ́n máa fi ẹ́ ṣe? Èké ló tèmi. Má ṣe bẹ́ẹ̀ o, lọ ṣẹ́yìn yìí o.
Ẹ ṣàfẹ́ kí n fi owó sílẹ̀.
Mo fẹ́ kó lọ ṣe. Mo bí dáadáa di ilé mi. Ohunkóhun tí o bá fẹ́, mo ṣetán àti ṣe fún ẹ. Di ilé mi, màá san.
Mo ti gbọ́.
O ti gbọ́, wàá ṣe. I love you.
Láti bí ọ̀pẹ yẹn, láti bí ọ̀pẹ yẹn, wáwò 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 wáwò, ìrẹ́dà òtún ọ̀pẹ tán.
Okay.
Wáwò bí máa kọ́ ni ìwọ náà rí pé nǹkan kì í síbẹ̀.
Nǹkan kì í síbẹ̀ náà, ṣùgbọ́n nǹkan tí mo kàn rò ni pé kó tó di pé ra lẹ̀ yìí, ẹ bá pè mí sí ṣe.
Ẹ ṣé pé ilẹ̀ tí mo ra ò dáa ni o fẹ́ sọ ni?
Ilẹ̀ tẹ́ ra dáa, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé iye tí wọ́n ta lẹ̀ yìí fún yín kò tó, kò wọ́ tẹ̀. Tẹ́ pé irú wa la yọjú sí tá a fẹ́ wá rà, oníye tá a máa rà. Ọ máa wọlá orúkọ mẹ́rin lára bẹ̀tà wa tá a mọ̀ tì fún tẹ̀dú ẹ̀, àmọ́ ibi tá a ti máa gbé, àmọ́ ibi tá a máa kí wọ́n sí, àwọn bá a ṣe máa parí ẹ̀. Ẹ bá ti jẹ́ kẹ́mi mọ̀ sí owó yẹn ti pọ̀ jù.
Gbàgbé yẹn ọmọkùnrin yìí, sórí ńgbà míì wàá ra nǹkan pọ̀, ìgbà míì wàá ra ọ̀wọ́n lọ́wọ́n, ṣùgbọ́n ohun tó jẹ mí lógún jù ni wípé mo fẹ́ ilẹ̀ lágbègbè yìí, mo sì rí kankan. Ẹ jẹ́ ká gbà ká mọ́ àbí.
Orí ẹ wá.
Ẹ wá láti bo ẹgbọ́n náà, ẹ̀yin ọmọ onílẹ̀ yìí jẹ́ máa gbèsè yín dé. Ṣé wọ́n sọ fún yín pé mi ò sanwó ilẹ̀ tí mo rà ni? Àbí òun lè wá kóbọn kádà wá ká mi mọ́ orí ilẹ̀ báyìí?
Ṣe nítorí àjọmọ́ ilẹ̀ wa lójú ẹ̀ àbí? Jọ̀dọ̀ kí ló máa ń ṣẹ̀yìn fún ìná? Ṣé ìwọ orí pàgbà yà ni ẹ? Ìwọ fún yàn lóyún, òjò ìsá láti bá gbọ́ yín yẹn. Lọ́wọ́ kan sì máa pín in sìn. Ṣe understand mi sìn? Wàá lè bá a sọ̀rọ̀ ohun tó fẹ́ ṣe sọ́dọ̀ ọ̀rọ̀ oyún yẹn. Wàá lè sọ lọ́wọ́ kan, ó ti gbọ́. Ẹ lo ẹnì ọ̀yà sìn kó bá a sọ̀rọ̀ kó lè sọ tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ oyún yẹn lọ́wọ́ kan gbà.
Lágbàgò yẹn.